Ṣebí Yorùbá bọ̀ nínú èrò àti ọ̀dọ̀fin wọn, wọ́n sọ wípé ẹni ọgbọ́n pa ò tó nǹkan, ẹni àìgbọ́n pa ló pọ̀. Ah, ó mà tiẹ̀ wá dùn mí o, ó jẹ́ ohun tó yà mí lẹ́nu wípé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n pera wọn ní professor, tí wọ́n pera wọn ní doctor, pẹ̀lú gbogbo oyè jàǹkànjàǹkàn tí wọ́n gbà, àìgbọ́n tún ṣe wọ́n. Kí ló dé tẹ́ ẹ̀ kúrò nínú ọ̀tẹ̀ tó ń tẹ̀m̀bẹ̀lẹ̀kún kẹ́ẹ̀jẹ́ àgbàfẹ́ni tọ́lọ́run ọba mi fi rán? Ẹ kúrò nínú ìwà ọ̀tẹ̀, ẹ jẹ́ á gbé òṣùbà fún ẹni tọ́lọ́run ọba mi fi ṣaṣáájú o. Ẹnikẹ́ni lọ́lọ́run ọba mi lè lò, òun ló ní wá, òun ló ń lò wá, ìbá àjákọ, ìbá àjábo. Kọ́lọ́run ọba mi ó tó wò ṣùṣùṣùṣù kó tó gbé Chief Mrs Modúpẹ́ Onítìrí Abíọ́lá dìde fún ìran Yorùbá, ó ti mọ ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú ni. Ẹ ti ẹ̀gbọ́n náà ká láwọn tá a tẹ̀lé lánàá gan-an ni wọ́n tiẹ̀ wá darí wa tí wọ́n kó wa délẹ̀ ìlérí. Ẹ mọ̀ wípé oko ẹrú míì látúnwọ̀ yẹn ni, torí pé wọ́n máa fọwọ́ lálẹ̀ fún gbogbo ọmọ Yorùbá ni wípé tí ò bá já wọn, tí ò bá já wọn. Ẹja wo ẹni tọ́lọ́run rán. Ẹ gbọ́ bí màmá wa Chief Mrs Modúpẹ́ Ọlá Onítìrí aya Abíọ́lá ṣe ń sọ̀rọ̀. Láéláé màmá ò ní jẹ́ gbógo fúnra wọn pẹ̀lú gbogbo iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Tí wọ́n bá lọ bí wọ́n bá bọ̀, wọ́n á jẹ́ kó yé gbogbo ọmọ Yorùbá wípé àwọn kọ́ Ọlọ́run ní irinṣẹ́ lásán làwọn jẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run sì ń lò fún gbogbo ọmọ Yorùbá pátápátá. Ẹ gbọ́, kí la tún fẹ́ kí màmá yìí ó ṣe? Tọ̀sán tòru ní gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó gbàgbọ́ nínú òmìnira Yorùbá 2022 fi ń ṣiṣẹ́. Bẹ́ẹ̀ náà ni màmá wa MOA, àwọn náà ò sinmi. Gbogbo àwa tá a gbàgbọ́ nínú òmìnira Yorùbá 2022 pátápátá, gbogbo wa la máa jèrè tá a fèrèrè jẹ̀kọ́ láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ àti àìtíbì kan wò ó. Nígbà tí wọ́n sọ wípé àwọn ń tako òmìnira Yorùbá 2022, gbogbo ìgbà tí wọ́n gbé màmá wa Chief Mrs Modúpẹ́ Ọláọ̀yà Onítìrí lọ sí court ní ECOWAS, ǹjẹ́ wọn ò gba ìdálẹ́bi bọ̀ ọbẹ̀ tí wọ́n jẹ́ kó yé wọn wípé orílẹ̀-èdè Yorùbá ti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn o. Torí wípé kíni? Torí pé ìjọba wa ò tí ì bẹ̀rẹ̀ ló ṣe dàbí ẹni wípé bóyá Yorùbá Nation ò tí ì dúró lójú àwọn kan. Ṣùgbọ́n gbogbo àwa tá a gbàgbọ́, tá a tẹ̀lé màmá wa MOA, la mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá ti dorílẹ̀-èdè láti November 20 ya 2022 ni, tí gbogbo àwọn United Nations pátápátá tí wọ́n sì jẹ́ lóǹtẹ̀, tí wọ́n mọ̀ wípé orílẹ̀-èdè Yorùbá ti dá dúró. Àmọ́ láìpẹ́ láì jìnnà yìí, ìjọba adelé wa máa wọlé, tíjọba Yorùbá máa bẹ̀rẹ̀ nísàn-án. Torí nínú ìjọba yẹn ní ìtura wà, nínú ìjọba náà ní ìrọ̀rùn wà, ẹ̀kọ́ ọ̀fẹ́ wà nínú ìjọba adelé tó ń bọ̀ yìí, ìwòsàn ọ̀fẹ́ fún gbogbo àwọn àgbà arúgbó wa, àwọn aláboyún àti gbogbo àwọn ọ̀dọ́ àtọmọ̀pẹ́ẹ̀rẹ̀ pátápátá pò. Ọ̀nà tó jágere ńkọ́? Nígbà tíjọba adelé wa bá bẹ̀rẹ̀, gbogbo rẹ̀ náà ni ó farahàn. Ẹ wá gbọ́ o, nígbà tíjọba adelé wa bá bẹ̀rẹ̀, omi tó mọ́ gaara òun náà la máa mu lórílẹ̀‐èdè Yorùbá. A ní nígbà tíjọba adelé bá bẹ̀rẹ̀, owó oṣù tó dára fún gbogbo àwọn òṣìṣẹ́, owó á wá pọ̀ jàǹtìrẹrẹ, bẹ́ẹ̀ oúnjẹ tó pọ̀ ó máa wà lórílẹ̀‐èdè Yorùbá. Ẹ jẹ́ àtúnyáyá kátúyàyà jáde láti pàdé àwọn adelé wa tí wọ́n bá ti dé. Màmá wa MOA nìkan lọ́lọ́run fi rán o. Lẹ́yìn MOA kò tún sẹ́lòmíì mọ́. Ta ló ní kí n máa fọn rere léyìí? Ṣẹ̀rùbà wọ́n já wọn láyà gbogbo ilẹ̀ Yorùbá ni. Black Lion ni mò ń perí yẹn, akínkanjú ọkùnrin lójú ogun, ọkùnrin 7, ọkùnrin 3, ọkùnrin 9, ọkùnrin 21 ló ní kí n máa sọ fún gbogbo ọmọ Yorùbá wípé ẹ má gbàgbé àpò òmìnira wa láti máa fowó síbẹ̀ o. Ìjọba adelé òde tán o, ẹ múra sílẹ̀.